So bóyá máa jẹ́ gangan ni pé we are telling you, we are talking now, what we are discussing here is about August 25th.
Bẹ́ẹ̀ni.
So Biola Tosin, ọmọ Britiko, Our film launching.
Ọmọ Britiko. Yes.
Abass Obesere Akande, Papa Tosibe is going to be on bandstand August 25th in London here.
Ó yá.
So possibly I can be there. I don't know if I'm going to be there, but I'm just trying to let you people know that you have to be there.
Yes.
Support Biola Tosin. Support BNS promotion and J promoter.
Èmi máa wà ń bẹ̀ kó lè jápọ̀, kó lè jápọ̀ gidi, kó lè jápọ̀.
Kí gbogbo ẹ̀ jápọ̀ consolidation. Kó consolidate.
Bóyá máa jẹ́ ni Abass Akande Obesere Papa Tosibe.
Dá dá. Yes, 25th of August in London.
Sidophobia, ìjáyà, ìbẹ̀rù, olùmọ̀ wà lórí stage.
Yes. Yes.
Ẹ láti mọ ẹmọ̀kẹ́ ẹnájì yẹn pọ̀ gan.
Yes o. Ó bẹ́ẹ̀ ni.
Ẹ ti lọ́nà rẹ̀ ti rí Abass ti pẹ́, ti rí Papa ti pẹ́. Ẹ gbà.